Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
وبركاته. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad, bá wa gẹ́ Ànábì Muhammad àtàwọn sahaba wa al-muhajirun àtàwọn Ansar, gbogbo àwọn tó bá Ànábì jíṣẹ́ jìyà, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
Àmín.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa Láàjì Àgbà, mọ́ bẹ́yìn wọn jẹ́ Ọlọ́run. Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé, mọ́ bẹ́yìn wọn jẹ́ Ọlọ́run. Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa Lágége, mọ́ bẹ́yìn wọn jẹ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá Lágbàjì, mọ́ bẹ́yìn wọn jẹ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ Ṣéhù Álímì àfáàgbà, Ọlọ́run bẹ́yìn wọn jẹ́.
Àmín.
Wọ́n jẹ́ lé Ṣéhù Álímì ó bàjẹ́, wọ́n sì jẹ́ ó dàrú. Àfẹ́yìn wọn náà kí bàbá wa ọlọ́lá wọn bá lù lọ́rin. Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Gbogbo tí bàbá ọlọ́lá wọn bá lù lọ́rin ń wò tinú wọn dùn sí dábàá wo bí Ọlọ́run má fẹ́ kó pamọ́ sínú ẹ̀.
Àmín.
Ọlá la ilaha illallah àti gbogbo àwọn àlùfáà wa yòókù náà. Inú wọn náà ni bàbá wa Sẹ́ríkì Màlàmí, bàbá wa nù ní àlàáfíà gbogbo ọlọ́mọsà máa bá wa jogún ẹ̀ fún yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Inú wọn náà ni bàbá wa Waliyullahi Aláṣẹ, àlàáfíà gbogbo gbà ọlọ́mọ bá wa jogún ẹ̀ fún yín.
Àmín.
Tapá tẹsẹ̀ tójú ti làákà ìtọpọlọ ti gbogbo orúkínú ara, ọlọ́mọ bá wa jogún ẹ̀ fún bàbá wa bàbá Aláṣẹ àti gbogbo àwọn àgbàlagbà pátápátá.
Allahumma
Akí gbogbo tí ń jẹ́ àdàbíyà nílé lóko pátápátá pé akú ara fẹ́ra kú tààfà wa máàdàzí wa Asheikh Abdulgani Abtawi.
Allahu ta'ala.
Allah ta'ala.
Ọlọ́run bá wa yọ́nú sáfà.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ àfà.
Àmín.
Ọlọ́run má bẹ̀yìn àfà bò tó jẹ́.
Allahumma àmín.
Ẹrù pọ̀ tá a fa dà á lẹ̀, Ọlọ́run ó ti lé ẹnì kọ̀ọ̀kan wa náà kó ń di ẹrù ẹ̀ náà nù ni. Déètì tààfà ló tó, yóò lé ẹnì kọ̀ọ̀kan kó ń di ẹrù ẹ̀ náà ni. Kò sọ́gbọ́n pé wọ́n bẹ̀rù mi dalẹ̀. Bọ́ ọ bá dalẹ̀, ọ̀kan bẹ tó ní padà ṣùgbọ́n bẹ wọn á lálẹ́ àná náà wọ́n kú àti sin wọn.
يطوف حزن لفقدي لا نعرض.
Yàtúfù kí ló wí ni?
يطوف حزن لفقدي لا نعرض.
Ẹ àbòtó lọ, Ọlọ́run ọba ò lọ.
يطوف حزن لفقدي لا نعرض.
Àbòtó kú ò láyé, àwọn ọmọ rẹ̀ ń bẹ́lẹ̀ wọ́n pọ̀ bámú.
يطوف حزن لفقدي لا نعرض.
Arábò tó mọ́ àmọ́ àwọn ọmọ rẹ̀ ń bẹ́lẹ̀ àti iṣẹ́ tó ṣe sáyé.
يطوف حزن لفقدي لا نعرض.
Bàbá wa Alhaji Àgbà tó ní ẹ̀kọ́ ara fẹ́ra kù ọ̀kan gbòógì nínú ọmọ akéwù yín tààrí láyé mọ́.
قالوا وقالوا ولكني على سقمي.
Àfa Gani àbòtó ẹ̀rí ilé kéwú lọ́wà ní tí wọ́n ń jáná sí, àwa ti jáde, ọba wa ni ilé kéwú náà ni ó ti wá. Omi ìgan yìí wọ́sọ ilé kéwú wá tí ọwọ́ jáná sí fún bàbá, torí bí Kùránì bá fẹ́ dà má wà lọ́wọ́, bàbá ó pé má dà sí wàdà Ájì Abdulgani yìí, bí bàbá ti gbẹnu Ájì Abdulgani yìí bọ́túnjọ́ mi bàbá sì ní àbòtó kéde àsábòtó ò ní pẹ́ láyé.
يا موت ما لك لم تصبر وتأخذنا.
Ẹ dákọ̀ kásẹ̀ fáàrí kò sí fábòtó rárá, àbòtó ọmọ fáàrí ṣe.
يا موت ما لك لم تصبر وتأخذنا.
Gbogbo fáàrí àbòtó lérí Àlùkùránì ni bí n bá ń sìn jáná sí ọ̀hún náà àfà Gbogbo àwọn tá a jọ jókòó láàmú ẹgbẹ́ etí ṣòkòtò ti wà lùwáyìí níbi tí Kùránì ọ̀kàlà dé bẹ́ẹ̀ ni ó mọ kúkú ẹ̀. Àbùtó wa lọ ọlọ́run ọba ọlọ gbogbo Ansarul Islam akínyín ẹkú lédè àfa àbùtó ọ̀kan gbòógì láàrin wa. Gbogbo àdàbí ìyá ayé akínyín ẹkú lédè àfa àbùtó. Ẹ̀yin àbòtó òlu rẹ̀ ó akínyín ẹkú dígí yín tó wọ mi.
روحا فروحا وتبكينا على العالمين.
Àfa wa Islam ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yin èsì pẹ́ sunkún. Àfa ìpẹ́ sunkún.
إن البكاء على الأموات مكروه، لكن عيني عن المعدوم لم
Ajẹ́kùnmọ́ bí àrọ́gbọ́dá ojú ni ó dà mí.
أين الكمال؟
Odidi àfa alálùkùránì àwa yọ nínú omi, àwọ̀ àfa nínú omi, la ilaha illallah.
أين الكمال؟
Ẹ wojú àfa Abdulgani àbò tó ti ń kọjá lórí bíríìjì ni, tí yóò máa bọ̀ láti Kánò ni, yóò máa bọ̀ láti ilẹ̀ Haúsá ni, yóò máa bọ̀ láti gbogbo ibi tí bá ń bọ̀, Mínà lọ́lọ́ ni, yóò gba bẹ́ẹ̀ ni kọjá wá.
أين الكمال؟
Ọlọ́run sọ fáàbò tó pé ibi tó parí sí ló ti ń kọjá yìí.
أين الكمال حبيب الله ذو أدب.
Ẹ ó bàbá Alájí àgbà àwọn ti lọ tí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
أين الأباء ولي الله ذو همم.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Àfa àgbáyé dà abiyamọ àfa.
واهتز قلبي.
Eléyìí sọmọ kéwù mi, eléyìí lọmọ kéwù mi. Àfa òun wá sí àgbáyé, òun mọ bá lò láyé tí mo rí pé àfa ò ní discrimination. Ìwé ṣe tèmi. Ànàníyà ò sí fún wá sí àgbáyé. Yóò di ìmọ̀ yóò fa ọ lọ́wọ́ náà ni. Àwọn dà ikú mú wọn lọ ayé náà láyé ń jẹ́.
واهتز قلبي وجسمي ثم هملتي.
Ajétúmọ̀bí.
حتى بليت ولم أجلس ولم أقم. حتى بليت ولم
Kódà gómìnà wa ní Kwara State, His Excellency Abdulrahman Abdulrazak, His Excellency, àwọn náà wọ́n rán ìbánikẹ́dùn wa.
Àjọ kírun ni.
Àwa pẹ̀lú gómìnà àjọ kírun sí àfàbùrò àbí tó láàánú.
Àjọ kírun.
Ẹ wo, ẹ dákun, ẹ wo gómìnà dáadáa yìí. Ẹ wo gómìnà rí láì ṣe pé kọmíṣánná kan ló kú, láì ṣe pé mínísítà kan ló kú, láì ṣe ẹ́ tí èsì pé nínú àwọn jàmá gómìnà ni ọkàn gbọ́ ní a àfa ńláńlá gómìnà sì wá.
Nínú àwọn jàmá rẹ̀. Tí èsì pé nínú àwọn jàmá.
Gómìnà wa Abdulrahman Abdulrazak àjọ kírun báyìí ni òun náà sálù àlá àwájọ kírun.
Nínú àwọn jàmá tó ju jàmá lọ lọ́wọ́ inú jàmá mùsùlùmí ni.
Àmọ́ nínú àwọn jàmá tó ju jàmá lọ lọ́wọ́ àtòrí jàmá mùsùlùmí ni.
Tí gómìnà fi wá nù.
Wọ́n ní tí gómìnà fi wá nù ni. Afa ìwà Islam ẹlòmíín náà kọjá ń bò míì náà ní sí tí èèmọ̀ kébi tó wọn ti parí ayé nù.
Wọ́n pẹ̀lú ìsọ̀.
أين الكمال؟
Ẹ rẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa fídíò nǹkan, wọ́n ń kó mọ ẹ fídíò ẹ̀, wọ́n ń sílé ẹ fídíò ẹ̀ kẹ́ ẹ mọ jù sí Facebook, wọ́n ń ṣe wòlímọ̀ ọkọ ìyàwó wé láwà ní ẹ fídíò rẹ̀ mọ, àmọ́ wọ́n ń yọ lágbájá lábẹ́ ọkọ̀ báyìí, ẹ má fídíò wọn ni ẹ má máa jù sí íńtánẹ́ẹ̀tì mọ́.
أين الكمال حبيب الله؟
Ẹ dákun, wọ́n ń yọ̀yàn nú omi ẹ̀ sì wọ́n ń sọ bí wọ́n ti ń gbé wọ́n bọ̀, bí wọ́n ti ń fà wọ́n bọ̀ nú omi.
أين الأبي؟
Ẹ wá ń jù yín sórí Facebook, kí lè rí ire tọ́wọ́ wà bí yìí.
الله ذو همم.
Òun ni wọ́n ń gbé lọ yìí o pẹ̀lú ambulance ẹlẹ́yà yìí. Àmọ́ ẹ̀ wọ́n ń yọ̀yàn, wọ́n ń yọ̀yàn nù kànga, la ilaha illallah. Ẹ tún fídíò yìí náà, ẹlòmíì náà wọ́n yọ nù kànga, ẹ̀ ń fídíò kí ni bó ti ṣe rí náà ẹ̀ wá gbé sórí ayé bẹ́ẹ̀. Ṣe wá pọ́n lẹ́nu àbẹ̀ bò láṣìírí, ọlọ́sìn ní abàṣírí ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ yarú nǹkan báyìí, ẹ dákun ẹ mọ tẹ́ ẹ mọ yà, ọlọ́wọ́n jọ da fún yín.
Àmín.
Ẹ dákun, ọkọ ìyàwó ní kéwú wájú bàbá wa ìmọ̀mú àgbà yìí. Ẹ gbé sórí fídíò kan mọ kó wà fáyírà gbogbo ẹ̀. Àmọ́rù yìí tó ṣẹlẹ̀ yìí, ẹ má máa yarú ẹ̀ mọ́, kò dáa rárá. Ọlọ́wọ́ tọ gbogbo wa sọ́nà.
Àmín.
Àfáwọn ẹ̀wà Islam, ẹ sálámọ̀ sílé.
Ah, mo ti sá náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ohun àfáwọn àgbàlẹ́gbọ́n ni Asheikh Ibrahim Hanbali al-Imam Buniya apá náà kásẹ̀kí ẹwà Islam. Ohun àfáàlẹ́gbọ́n ni àfáwà akó ara fẹ́ra kù, akó ara fẹ́ra kù. Nínú àwọn tá a jọjọ ọmọ kí ọ̀kan ló lọ, nínú àwọn tá a jọ ṣe wáàsí ọ̀kan ló lọ. Àfáà Islam níjọ́ tèmi pẹ̀lú yín.
Wọ́n sá náà wà náà. Àmọ́.
Ẹ́
Àmọ́.
Àfẹ́ ìwà Islam.
Min al-yawmi afir. Ayya yawmiyya Min yawmin akhir.
Tọ́.
Èwo ni ó jẹ́jọ́ tí ó jẹ́jọ́ kan yìí wá tá a mọ̀? Wàbí ayé biladi yukibalu ruhi.
Wọ́n bí ayé lè na àdè yóò fà
Yukibalu qabri.
Nbọ̀lá lọ tà ní dé mọ́ àbábọ̀ tó ń lọ́jọ́ ni.
Mo ní ó jẹ́ sàárè.
Wọ́n gbọ́ dàbọ̀, òun náà gbọ́ dàbọ̀ ìkọ́nà bóyá tún ṣètò kalẹ̀ báwọn èyí tá a bá dé àyẹ̀sẹ̀ wa lọ èyí tó ń lọ ẹ̀rìn ilé, àwọn ẹ̀rìn ilé tó ń pè é.
Lẹ́yìn tá a ṣe ìrí.
ليت شعري فإنني لست أدري.
Farabalẹ̀, lẹ́yìntà ṣìírí ìnàní lastu adìrí.
ليت شعري إنني لست أدري.
Ẹ̀hìn
أي يوم
yakunu akhira umuri.
آخر أمري.
Wàbí ayé biladi
Yuqbalu ruhi.
وبأي البلاد
Àbòtó ọlọ Zaria, ó tún ya mi lọ. La ilaha illallah. Wọ́n tún fún lọ́wọ́ kéwù lọ́wọ́ àtọmọ kéwù àtàfà ọjọ́ lọ ni. Bóòlù Ọlọ́run ti di tiwa, afa ìwà Islam, bóòlù di tiwa tá a mọ̀ ní.
Àmọ́ nǹkan kan parí ẹnìkan kan mọ̀ nǹkan kan pa ara rẹ̀. Ẹ jẹ́ àtúnwá fi kún tá a bá sì mọ̀ kí la lè ṣe sí.
Kí la lè ṣe sí? Kí la lè ṣe sí?
Sí tá a lè ṣe sí.
Ẹnì kọ́ lọ́n bá àfa àbòtó ṣe ọ̀sán àròjọ kan wájú Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run bá àfa ṣe ọ̀sán àròjọ kankan wájú Ọlọ́run máa òde máa kọjá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tóun náà fi ṣe wá sí lọ́sẹ̀lẹ̀ sí.
Pátápátá. Ọ̀rọ̀ wa lónìí yóò wá dá lórí dùá lè Sheikh Abdulgani Abutawi.
Ta'ala.
Ibi tí tọ̀rí kù sàádà ń lọ lónìí nìyẹn. Allahu huwa man tafarrada fil baqa'i. Ọlọ́run nìkan lọ́ba tó jẹ́ pé òun nìkan ni àṣọ nípa ṣíṣẹ́kù. Kò sólú ẹ̀, gbogbo wọn tán. Walikulli sa'in gọ́ọ̀yà. Gbogbo ẹ̀ tí ń lọ tí ń bọ̀, ìyẹn wọ mọ́tò, ìyẹn ó rìn, ọ̀fọ̀ bàálù, gáàyà yóò dùn ọjọ́ kan. Wa gáyatu kulli sa'in al-mautu. Gbogbo ẹ̀ tí ń lọ tí ń bọ̀ tí ń fò tí ń rìn, òun náà ní ikú. Walikulli hayyin kóòtù. Gbogbo tí ń jálá yìí yáyá tí ń mí lókè tí ń mí lọlẹ̀ ní wọn ló ń jẹ tá a jẹ. Ẹ bá ń ro àmàlà, ẹ bá ń gúnyán, ẹ bá ń tẹ̀bà, ẹ bá ń se ráìsì. Àáfàá wẹ̀wà Islam wà kóòtù mọ́ọ̀tì el ìnsánù.
Allahu akbar.
Oúnjẹ ẹkú òun náà làwọn tá a jókòó yìí. Bina'un lil kharabi wa jam'u mali wa tawaludu lil mamati. Ẹ máa bí ẹ máa bí ẹ máa kọ́lé ẹ ń kọ́ náà lil kharabi kó lè dahoro ni. 100 ilé lọ́kọ́, 30 ilé lóní, alájà kínní ni ó tún lọ ọ̀dà gíráǹdì. Ìwọ́n tó ń kẹ́jú ní ọ̀dà gíráǹdì tó tún lọ ṣe sílé rẹ̀, ọ̀ ń lọ ọ̀dà gíráǹdì tẹ́tẹ́lẹ̀, ọ̀dà gíráǹdì tí ń bẹ nílé rẹ̀, ìwọ òun ṣe wà nípa ara rẹ̀ ni ọ̀ padà jọ lọ ọ̀dà gíráǹdì. Àṣẹ ẹ máa kọ́lé, ẹ máa kọ́ bẹ́ẹ̀ ti ṣe fẹ́, bẹ́ẹ̀ ti ń kọ́ ni lil harabi kó lè dahoro ni. Ẹ máa wá kówó jọ, bẹ́ẹ̀ tí ń kówó jọ ní líẹ̀fù náà kó lè bá a tán ní ẹ̀rí wá tà wá lòdó
lélẹ̀ màmá tí.
Líẹ̀fù náà wá tà wá lòdó lélẹ̀ màmá tí. Àfẹ́ ìwà Islam, ẹ máa wá bímọ lílì màmá tí ẹ bí fún gàgà kíkú olórí nǹkan pa ni.
لدول الموت وابنوا للخراب.
Ọ̀kan tó nù.
وكلكم تصير إلى التراب.
Turabi.
Á padà di ẹ̀pẹ̀ náà ni àfàbù tó bẹ láyé tiẹ̀ tó tẹ̀ sí.
Fi maq'adi sidikin.
Àfà ń bẹ lóhun nìkan nísìn.
Inda malikin
Ọ̀kan náà wà àfà ó ní kú ọ̀bà mi lẹ́nu.
أنا لا أخاف الموت إذ كان واجبا.
Àjẹtùmọ̀ bí ọ̀nà àlùbáríkà. Ó ní ikú ọ̀bà mi lẹ́rù.
أنا لا أخاف الموت.
Ó ní wọ́n páyà kú rárá.
إذ كان واجب.
Ìsìkáànà wà ájibun. Bàbá ní ìsìkáànà ò tún wọ́ orí.
إذ كان واجب.
Bàbá balẹ̀ balẹ̀ àfáàní wọ́n páyà kú rárá, ẹ̀rù kú ọ̀bà mi yaba lè yẹn kú ẹ̀rù kì í ṣàdúrà fún mi pé ó inna lillahi wa inna ilayhi raji'un. Ó ní kò sí ń tọ́ pa mi láyà ń bẹ̀ kí n sùn kí n má jì má kò bà mí lẹ́rù. Ana.
أنا لا أخاف الموت إذ كان واجبا.
Ó ní tí Òjò bà mí lẹ́rù ni pé ẹsẹ̀ káàní wá jẹ bá ọ̀rọ̀ yẹn ni compulsory ni.
Ọlọ́run mú òsín bí ikú.
Ọlọ́run yóò sì mọ ọlọ́yẹ̀ mọ̀ sí ọ̀hún Ọlọ́run mú kò sí bí ikú.
Ọlọ́run mú lágbájá, Ìwọ tó ń kọ́ lọ́mú òní kú.
Bóyá mọ́tò ni ó tiẹ̀ wá pọ̀ òun.
Allah.
Àbọ̀dọ̀ lọ́nkọ yìí.
Allah. Ẹni Ọlọ́run bá tiẹ̀ tó wá mú kó dúpẹ́, ẹni Sètánì bá mú ni ọ̀dà.
Ẹni tí ìdánilbà tó wá mú ọ̀dà.
Àìmọ́kùnmọ́ làwọn lòun máa mú yàn.
Aláàjì ń gbé yẹn wá lọ kúlé aṣẹ́wó Coca-Cola. Ẹ wá gbé na ojú window, take am from window.
Sètánì ló mú un.
Yé.
Sètánì sì mú yàn.
Wọ́n gbé Coca-Cola ní.
Ẹni Sètánì bá sì mú yọ sọ náà ni.
Ìbò ni a tó lọ.
Yọ sọ náà ni. Àmẹ́ni Ọlọ́run bá mú yọ sọ àlìjánnà ni.
Èèyàn darí yìí bọ̀ tá a lọ sin náà tá a lọ yẹn nẹ́fìlà tí gbogbo wa ọwọ́ ayálé aṣẹ́wó. Wọ́n wá gbé gba window jáde ń gbogbo wọn gbé abeg God o, I never see this man in my life. Wọ́n gbé kí ló dé pé he don die. Wọ́n gbé ń bọ̀ I don't know him. Na so he dey come. Ah, àbá Sètáni ló mú yìí o.
أنا لا أخاف الموت إذ كان واجبا.
Ọlọ́run jẹ́ àtibọ̀tán tiwa náà dáa.
Àtibọ̀tán àbò tó dáa púpọ̀.
Alhamdulillah. Ọlọ́run jẹ́ àtibọ̀tán tiwa náà dáa.
Ọlọ́jà àtibọ̀tán tiwa náà dáa. Afẹ́wà Islam ẹ̀tún wí.
Ọlọ́run jẹ́ àtibọ̀tán tiwa náà dáa.
La ilaha illallah. Ó ní àfààní wọn ajésùmọ̀ bí.
ولكن خوفي أنا لا أخاف الموت
Àní wọn sábúkú. Ẹ̀rù kú ọ̀bà mi rárá.
إذ كان واجبا.
Bó ṣe pé dandan ni á kú náà ni.
ولكن خوفي وحدتي في
Tọ́. Tẹ́lẹ̀ máa. Ọlọ́mọ tó bà mí lẹ́rù jù lára kú ni. Òun ni kẹ́sì mú mi ń bọ̀. Òun ni kẹ́sì mú mi. Kẹ́sì máa di aṣọ. Kẹ́ máa dì mí bí à ń di garawa. Kẹ́ máa dì mí bí à ń di apẹ̀rẹ̀ òbí. Bẹ́ẹ̀ bá dì mí bẹ́ẹ̀ tán, kẹ́ wá gbé mi ràn yín. Ọmọ ń bẹ ńlé, 30 ni mo bí. Ìyàwó ń bẹ ńlé, mẹ́rin mo ní. Ọ̀rẹ́ ń bẹ, wọn ò ló ń kà. Kálukọ́ wà bá mi létí sàárè mi. Wọ́n máa ṣe láìlà ìlàlá láìlà ìlàlá. Wọ́n wá gbé mi sínú ẹ̀ lémi nìkan. Ó lémi nìkan ní wá bà mí lẹ́rù lára kú.
ولكن خوفي وحدتي في
Abu bàbá yìí pé ti kú ní ẹ̀wọ̀ yẹn ni ó ti lọ nù.
Sàárè sì ń dúró de kálukú.
Sàárè sì ń dúró de kálukú wa.
خوفي وحدتي في المقابر.
Àbòtó wa lọ láyé ọlọba àti ní ọlọ tiẹ̀. Ọlọ́run wá ṣàánú àbòtó púpọ̀. Ọlọ́run bá wa yááfi rẹ̀. Àáfàá ìwà Islam oúnjẹ kú òun náà làwọn èèyàn. Lẹ́ànà ìnsánà tùrábù bùnú tùrábù. Torí báwo èèyàn yẹ̀pẹ̀ ọmọ yẹ̀pẹ̀ náà ni wá. Bọ́lá tí wọ́n bẹ̀rẹ̀ la padà sí. Wasayamutu ala naw'i min anwa'il maut. A sì kú ikú náà ní ìran kú kan inú àwọn oníranran kú, inú kọ́kọ́ pààyàn, inú kéèyàn kú sómi, inú kí nǹkan kan ọ̀sà ṣẹlẹ̀, ọ̀sà ìsànkú, wọ́n yìnbọn, ọwọ́ àṣẹ̀sì lọ́ọ́ bá mi títí ń fọṣọ ọ̀ kú.
Nítorí ìrànràn ni.
Oníranran lórí.
Àfáàbò tó wá sí wá sí kan, ó ní gbogbo àwọn tá à ń fọlá àwọn tọrọ láwọn sàhábà, èwo ló fọwọ́ rọ nínú kúnnú wọn?
Èwo
Omi ń kékeré lọ́wọ́ wọn pa.
Ni wọ́n pa. Omi wọn kiri bọ̀ lójú wọn sì yọ lẹ́yìn.
Kọ́dà ń bẹ nínú ànábì Ọlọ́run tí wọ́n rẹ́ má gi.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Tọ́ba ti máa ń pọ̀ Ọlọ́run kò sí ìwé sí.
Gbogbo nǹkan kan ọ̀jọ̀ yẹn lójúmọ́.
Kéèyàn sọ ti dọ́lọ́ Ọlọ́run dáadáa ní pàtàkì.
Ọ̀parí.
Allahu Akbar.
Fala hilatun fil mauti li muhtalin. Ọgbọ́n kankan ò sí lára kú, ète kankan ò sí nípa kú fẹ́yìn tẹ́ ẹ máa dé. Khalaqana Allahu wa khalaqa ajalana.
Allah.
Ọlọ́run dá wa, ó sì dá ájàlí wa tiwa.
Kulli ajalin kitab.
Bó lágbà, bó ni ó ti ṣẹlẹ̀, ó máa sọ̀rọ̀ lọ́wọ́ ni, ó máa mú mi lọ́wọ́ ni. Ọlọ́run tó wá tó gbogbo wọ̀nyí, òun ọ̀wá ní kú.
Òun mọ̀.
Fakun musta'idan li da'il manuna, wàá múra kalẹ̀ fẹni tí ń pèpè. Ẹ fa ayina abutawi abutoda.
Allah.
Afa abutoda.
Ghafara Allahu lahu.
Fa ayina abutawi, gbogbo jama dàbí ya pátá jákèjádò ayé.
Àbí gbogbo mùsùlùmí.
Gbogbo mùsùlùmí ayé. Fa ayina abutawi, afa abutoda kò sí láàrin wa mọ́. Uyununa tudammi'u li faqdihi, ojú wa ń dami fún sísàfẹ́kù rẹ̀ tá a sàfẹ́kù rẹ̀. Wa qulubuna maridatun li ajlihi, ọkàn wa ń sáré nítorí àfa àbòtó tá a rí mọ́. Wa mawtuhu husnun li biladihi, ikú àfa àbòtó ìbànújẹ́ ni fún lu rẹ̀ àbòtó lọ́hùn. Wala adabiyyin, àti gbogbo tí ń jẹ́ àdàbíyà, bal likulli muslimin jami'an.
Allahu akbar.
Ìbànújẹ́ ni kú àfa àbòtó ń jẹ́ fún gbogbo mùsùlùmí ayé pátá. Hayatahu wa'izun, ìsẹ̀mí àfa àbòtó
Wa'izun.
Wáàsí ni. Mamatuhu wa'izun, ikú àfáàbòtó wáàsí ni. Huwa qari'un wa hafizun wa amilul Qur'ani bi kulli halin huwa zahid.
Hafizun.
Ẹjọ́ hàlù Qur'ani.
Bitajwid.
Ọ sì hànà bí tajwid.
Wa tafsirihi.
Wẹ́tọ̀ wa tafsirihi, gbogbo ti hàn kẹnu ni láfa Gani, Ọlọ́run bá wa kẹ́. Àáfàá wa àbòtó aráyé sásì tún ni.
Zahid.
Kí wọ́n wá bá 13,500 nínú àkáǹtì èèyàn. Ha, níbi wọ́n ti bá òbítíbitì owó téèyàn ọgbọ́n tí ọ̀ nínú bá àkáǹtì ẹlòmíì.
Zahidi tẹ wíwùn tọ́ba ẹ̀pẹ́ fọ́fún láyé yẹn bá kàdísì kékeré yìí.
Ah, ẹ máa gbọ́, ẹ kà takiyun nakiyun fasihun natikun.
Allahu akbar.
Àfa Abdulgani olùpáyọ̀ Ọlọ́run ni. Ọlọ́run sì ṣe àwọn rẹ̀ mú bérebére tí ń bá ń sọ̀rọ̀. Aasha bi husnil khulq. Àfa àbùdó ó ṣe ìwé rẹ̀, ó ṣe gbogbo tó ṣe, ó sẹ̀mí rẹ̀ pẹ̀lú wà tó dáa, pẹ̀lú wà tó dáa ni. Wa mata bil karama wa shahidan.
Allahu akbar.
Àfa Abdulgani àbùtó ó sì kú pẹ̀lú àpọ́nlé, ó sì kúkú ṣàhídì.
Allahu akbar.
Faqala nàbí, anabi wa sọ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Iza taqaraba zamanu intaka limautu khiyara ummati. Nígbẹ̀yìn ayé bá dé, ìgbà náà bá dé, tí gbà sọ̀rọ̀ ẹ̀ dín tí ó sọ̀rọ̀ ẹ̀ dàtà wọ̀ Ọlọ́run sọ dín tá a sọ dàtà, ikú ọmọ wa náwó máwọn ẹni ẹ̀ ṣàánú mi. Kama yantaka ahadukum khiyara ar-ratbi mina at-tabaq. Ẹgbẹ́ bẹ́yìí náà ti máa ṣẹ̀ṣà èso lára àwọn èso pé dákùnbà mú mangoro bí mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n fresh, ara wọn dà púpọ̀. Ẹ dákùnbà mú bá mú àgbàdo wọn náà, nǹkan kan ò sí lára ẹ̀, ó fresh. Bẹ́ẹ̀ tí náwó mú ni, bẹ́ẹ̀ ni kú ọmọ náwó mú wọn. Ọ̀nà wọn máa fa Gani àbùtó lọ láàrin wa. Wa man lam yahzan li mawtil alim, gbogbo ẹ̀tọ́ pápá àfa kú, inú rẹ̀ wà bàjẹ́, fa huwa munafiqu munafiqu munafiqu.
Allahu akbar.
Qala ha thalatha marrati, anabi wa ẹ̀mẹ́ta anabi wi ẹni ọgbọ́n kó mímọ̀ kan jáde láyé, inú rẹ̀ wà bàjẹ́ díẹ̀ pé yé àtúpọ̀ fún àfa kan ní Ọlọ́run. Aa, irú ẹni ni anabi ní munafiki, munafiki ni. Ẹ̀mẹ́ta anabi gbé bẹ́ẹ̀. Anabi wa bilẹ̀ mẹ́ta lamma mata sahibu najasi, nígbà tí bàbá ẹlẹ́bọ̀ ní kú najasi ẹni tarafa unabi bada wifati, anabi banújẹ́ lẹ́yìn ikú ẹ̀. Ẹlẹ́bọ̀ ni o, àmọ́ anabi banújẹ́ lẹ́yìn ikú ẹ̀. Kí ló bá anabi inú jẹ́ rí pé ah, kò sì gba Ìsìlámù tí ì lọ, ìbànújẹ́ anabi lára ẹ̀, ah, ó sì wá kú báyìí.
Ẹni ó kún jí fanu.
Ah, ẹni ó kún jí fanu ni. Kayfa muslimuna al-yawm, àwa mùsùlùmí lónìí bóòní bóòní birafai man fatana, ẹ̀rí ẹni ọba tánu wa, bóòní ìbànújẹ́ wa lórí ẹ̀. Min ajilayi du'ati al-yawm, inú àwọn gbàǹkọ̀gbì oníwàásí lónìí, inú wọn làbò tó wà. Wakadi sọ́ra min ajilayi du'ati al-ams. Àfàbò tó ti doníwàásí àná, njọ́ ti lọ tá a ti sẹ́ à, njọ́ ti kú gbì tá a ti kì í bọ̀lẹ̀, ó ti doníwàásí àná.
Ntọ́ wí ló kù.
Nítorí wílòkù tá a máa gbọ́. Alimawutu murrun wa summun, ikú korò púpọ̀, ìwọ sì ni. Fa amal li nafsika lagadin, dákun ṣiṣẹ́ fẹ́mi ara rẹ fún torí ọ̀la, torí ọjọ́ ọ̀la. Bàbá wa gómìnà wa ní Kwara State, Alhaji Abdulrahman Abdulrazak, Ọlọ́run ní dojú ọlá yín dé.
Àmín.
Adúpẹ́ púpọ̀. Ó yà yẹn lẹ́nu pé àá, mùsùlùmí kan kú, gómìnà wa torí ẹ̀ wá síbẹ̀ yẹn, ó wá sàlùwàlá, ó wá ráyè pé jẹ́ lọ kírun sí yẹn la Láàrin ọgọ́rùn èèyàn, kìí wá ṣe pé bọ́yá vice president, kìí ṣe mínísítà kan, àfọ Ọlọ́run.
láàrin ọgọ́rùn yìí.
Ah, bàbá gómìnà, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ní tí ń dùn mọ́ yín, Ọlọ́run ò ní sọ ní ìbànújẹ́.
Àmín.
Sayati yawmun yakulu al-abdu inda nuzulil maut. Ìjọ kan ń bọ̀ tó ṣe pé ẹrú ọmọ sọ nígbà tí ikú bá sọ̀sọ́ lù ẹ̀ báyìí. Àní ya malakal maut, ẹ malakal maut òde, akhirni yawman, lọ́mi lára fúnjọ́ kan, dákun má pa mí lónìí, lọ́mi lára fúnjọ́ kan, a'milu fi isalihi li nafsi, kí n lọ ṣiṣẹ́ dáadáa fẹ́mi ara mi, wọ́n ti pa mí lónìí. Fayakulu malakul maut, malakul maut ọmọ adá lóhùn. Ẹ̀rí fanayatil ayyam, Kò sọ́jọ́ kankan mọ́, ọjọ́ ti tán lẹ̀.
Ṣiṣẹ́ ń jì mọ́.
Kò sí sẹ́ńjì tó fẹ́ gbà mọ́. Fayakulu la abdi, ẹ̀rọ tó máa wá wíwá yìí, akhirni sa'atan, ọ̀dà wákàtí kan.
Kàtí kan kóhun tiẹ̀ sáré lọ yìí sáré.
Fayakulu la abdi, ẹ̀rọ tó máa wá wíwá yìí, utrukni atakallam, ọ̀dà fìmílẹ̀ díẹ̀ díẹ̀ ń sọ̀rọ̀.
Ń sọ̀rọ̀.
Fayakulu malakul maut, malakul maut tó dá lóhùn pé faraga kalamuka fala kalamu, ọ̀rọ̀ rẹ ti tán, kò sọ̀rọ̀ mọ́. Afẹ́ wa Islam, ẹ̀rí ikú.
الناس في غفلة.
Gbogbo wa yẹ́yẹ́ a ti sùn, a ti gbàgbé pátápátá.
والموت ينقذهم.
Àwọn èèyàn a ti sùn yẹ́yẹ́, a ti sùn lọ yẹ́yẹ́, ikú wa ń ta wájú.
وما يفيقون حتى ينفد العمر.
Ọmọ rẹ̀ wà bẹ̀rù madama tí ò ní fura, kò ní tají títí yóò sá máa gbádùn ayé lọ ni.
Wọ́n kàn Bá tiẹ̀ lọ náà ni.
Yóò máa bá gbádùn ayé lọ ni.
يشيعون أهاليهم
Bijamuhim.
ويرجون إلى ما في قد كبروا.
Ọlọ́run o, yushayyi'una.
يشيعون أهاليهم بجمعهم.
Bá bá kú tán, bá bá kú tán, gbogbo àwọn ará ilé wa tí wọ́n ti dì wá tán, wọ́n kẹ́ máa gbèsò bí ẹgbẹ́ igi náà láàṣẹ sí gbogbo wọn wà dá tẹ̀lé. Yushayyi'una, wọ́n mọ̀ wá sìn wá lọ.
أهاليهم بجمعهم.
Àwọn ará ilé wa lápapọ̀ yẹ́yẹ́, aláàjì kìíní wọn lóun lọ ṣáájú ni, ìyá kìíní ni wọn lóun lọ ṣáájú ni. Ẹ̀rí yushayyi'una ahlihim bijam'ihim.
يشيعون أهاليهم بجمعهم.
Gbogbo wọn ni wọ́n tẹ̀lé yẹn tí wọ́n máa sin lọ, wọ́n máa wá sin lọ gidigidi gidigidi. Kí ló tó wá wí?
وينظرون إلى
Máa fi kọ́ni kúbírú. Bàbá wa gbé kalẹ̀ sẹ́yìn, wọ́n wá gbé sàárè sàárè lè rí. Wọ́n yá sùúrù náà ìlà máa fi ìkọ́ni kúbírú. Nbọ láwa gbé sàárè tiẹ̀ sí, sàárè kínní ni, sàárè ẹgbẹ́ sẹ́gbẹ́ ti yá kínní.
Allahu
Ẹ̀wọ̀n kan.
ويرجعون
Bàbá wa sí tán, àwa sẹ́rí padà.
إلى أحلام
Gafulati ka'annahum ma ra'aw shay'an wala nazaru.
كأنهم ما رأوا شيئا
Wala nazaru.
كأنهم
ما رأوا شيئا wala nazaru. Kò sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ sí gbogbo wa, kò sẹ́ni irú ò ní ṣẹlẹ̀ sí ọkùnrin, obìnrin, olówó, ọlọ́lá. Ọlọ́wọ́n jẹ́ àfáàgà ní lọ àdúrà kálukú pẹ̀lú àdúrà ẹ̀rí pẹ̀lú ìbànújẹ́. Wọ́n ṣàdúrà pẹ̀lú ìbànújẹ́ láwọn àdúrà tọ́lọ́run tètè máa gbà ní. Ẹlòmíràn máa lọ, àwọn èèyàn sì máa fi gbé ránṣẹ́ sí àṣọ òkú, àṣọ òkú, àkútúkù rẹ lọ́nà àlìkìyàmọ̀. Ọlọ́wọ́ ò ṣe kú àbò tó bẹ́ẹ̀. Olúwa, àwa dàbí àti mùsùlùmí ayé àdúpẹ́.
يشيعون أهاليهم بجمعهم.
Bẹ́ẹ̀ ni ó kù ní dárò ẹ̀.
Èèyàn ní òkú tí wọn ò ní dàrú ẹ̀.
ينظرون إلى
Ṣé ká tó rẹ́ni kí káréyàn kí kéèyàn kí wà wọ́n tó rí.
قد كبروا.
Wọ́n yàrá ìdí òun náà.
ويرجعون إلى أحلام
غفلتهم.
كأنهم ما رأوا
شيئا ولا نظروا. Ọlọ́run bá wa kẹ́ àbòtó.
كأنهم ما
Gbogbo àwọn ọmọ àbòtó, Ọlọ́run bá wa tọ́jú wọn.
Àmín. Àwọn ìyàwó Ọlọ́run bá ṣàánú.
Àfẹ́ wàsílám, bẹ́ẹ̀ bá tún débò míì, ntọ́ tún le ju ti àfa àbòtó lọ tún ṣẹlẹ̀.
Yé.
Ọ̀ ntọ́ tún burú ju ti wọn lọ ó tún ṣẹlẹ̀. Ẹlẹ́bàá kan lọ́mọ ọmọ àfa àbòtó dálẹ̀, àwọn ọmọ kéékèèké. Ọlọ́run wọ́n sábà wa tọ́jú ẹ̀yìn àfa àbòtó.
آمين.
Iye yòówù tá a lè dá ńgbà ọba yá, ẹnìkankan ò ní dá kankan mọ́. Ńgbà ọba yá, ẹnìkankan ò ní dá kankan mọ́.
Ọlọ́run nìkan ní òmùú.
Ọlọ́run nìkan òun ni ẹjẹ́ abẹ kọ́ba wa mójútó àfa, kọ́ba wa mójútó ẹ̀yìn àfa àbòtó. Mọ̀jẹ̀ lè kí gbogbo ẹ̀ mọ̀jẹ̀ ó dàrú Ọlọ́run.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Wọ́n ní kì í gbowó, bẹ́ẹ̀ bá mú wá ẹ̀hún, bẹ́ẹ̀ sì mú wá.
Ó tún wá láwọn ọmọ ọlọ́mọ tí ń tọ́.
Ó tún wá láwọn ọmọ ọlọ́mọ kan tí tún tọ́jú.
Tòun ta ìní ẹ̀.
Tòun ta ìnífa.
Allahu Akbar.
Ọlọ́run bá wa ṣàánú ẹ o.
Àmín.
Ọlọ́run bá wa ṣàánú ẹ o.
Àmín.
Njẹ́ ti wọ́ tán nta kalamahu, ọ̀rọ̀ afáwò tó yìí tán, òun ni ó sọ̀rọ̀ ní ó yìí tán. Wa harakatuhu, àlọ́ àbọ̀ afáwò Gani àbòtó ó ti tán. Fasidi rahmataka ya Allahu la Abdul Gani àbòtó.
Àmín.
Ọlọ́run bá wa sàlékún àánú rẹ̀ fáfá wa Abdul Gani àbòtó. Wala tufsidu baytahu, dákun Ọlọ́run má balẹ̀ ẹ̀ jẹ́.
Àmín.
Li'anna abna'ahu sigarun, àwọn ọmọ afa ọmọ wẹ́rẹ́ ni. Wazaru aitaman, àwọn ọmọ náà dọ́mọ òrukàn báyìí. Wazarat azwajuhu al-arami, àwọn ìyàwó dopó. Allahumma rahamhu.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ àfa Gani àbòtó.
Àmín.
Waqfir lah.
Àmín.
Ọlọ́run bá wa foríjì àfa àbòtó.
Àmín.
Wa'fu anhu, Ọlọ́run bá wa mójúkò fáfá àbòtó.
Àmín. Àmín.
Waj'al qabrahu rawdatan min riyadil janna.
Àmín.
Ọlọ́run wa bá wa ṣe, Ọlọ́run bá wa ṣe sàárè àfa àbòtó, bá wa ṣe ní àbàtà kan inú àwọn àbàtà àlìjẹ́nà. Dákun mọ́sà síbẹ̀ Ọlọ́run.
Àmín.
Wa qad qala Allahu ta'ala, Ọlọ́run ọba tó lára gánà sọ báyìí: wala tahsabanna alladhina kutilu fi sabilillahi amwatan bal ahya'un 'inda rabbihim yurzaqun.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله بل أحياء عند ربهم يرزقون.
Àfàwọ̀ àdúrà gbà náà kí yín.
Olúwa, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ. Ọlọ́run ẹ má rò pé gbogbo àwọn tí wọ́n kú sójú ọ̀nà àwọn Ọlọ́run ni, ẹ má rò pé kú ni wọ́n o.
بل أحياء
Ọlọ́run ní alààyè ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, yurzaqun.
عند ربهم
Ọlọ́run ń sì ń tọ́jú wọn, ń sì gbọ́ ẹ̀ fún wọn. Ọlọ́run abẹ́ọ́ ni àfa Abdulgani Àbòtó, àwọn la fi ṣe program wa yìí lónìí, léyìí tí jẹ́ pà ń dárò fún wọn, àtúnyọwọ́ àṣẹ tiwa náà ń bẹ̀. Ọlọ́run bá wa ṣàánú àfa.
Àmín.
Ọlọ́run bá wa yááfì àfa Àbòtó.
Àmín.
Ọlọ́run bá wa fèrèjì àfa Àbòtó.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí àfa Àbòtó.
Àmín.
Àtòun àtàwọn aṣọ ara rẹ̀ tọ́lọ̀ bá lákòó, Ọlọ́run mọ́sà kẹ́ ogun wọn papọ̀.
Àmín.
Ọlọ́run wọlá bá a ti ń ṣe yìí tó sì dénú wa bẹ́ẹ̀, àwọn òkú tiwa náà, Ọlọ́run bá tọ́jú wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn. Èdè rí mùsùlùmí tí wọ́n ń wẹ̀ lọ́wọ́ báyìí.
Allah.
Èdè rí mùsùlùmí tí wọ́n múra àti gbé sínú ọkọ̀ lọ tẹ́ lọ́wọ́ báyìí. Èdè rí àwọn tí wọ́n ti ń gbé sínú kòtò ní tẹ́ lọ́wọ́ báyìí. Ó dákun Ọlọ́run mọ́sà bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bá wa yááfì wọn, bá wa ṣàánú wọn, bá wa gbàgbọ́ wọn.
Àmín.
Ayé tiwa náà ń bẹ́lẹ̀, Ọlọ́run má kánjú pa wá.
Àmín.
Dákun Ọlọ́run má pa wá játijàti.
Àmín.
Ọlọ́run má pa wá rédèrèdè.
Àmín.
Dákun Ọlọ́run má jẹ́ wọn tọrọ kú fún wa gbẹ̀yìn.
Àmín.
Ọlọ́run má jẹ́ wọn máa gbé akí pẹ̀lú àìsàn.
Àmín.
Kíní wọ́n gbé lọ, wọ́n lọ́sibítù kan tún bẹ́ ń kíní ẹ̀, wọ́n ní bàbá kan bẹ́ ń kíní. Dákun Ọlọ́run má jẹ́ ọmọ ádámọ̀ òfin ròyìn wa Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ṣàánú wa Ọlọ́run, kó kẹ́ wa.
Àmín.
Ṣàánú wa Ọlọ́run, kó gẹ̀ wa.
Àmín.
Ọlá ìjẹ́ kan yóò wa Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bẹ́ẹ̀ la fẹ́ kó ṣe fún wa. Gbogbo etí tí ń bá ń gbọ́hùn wa pátá bá a ti ń sọ̀rọ̀ ní 101.9 Sobi FM yìí, gbogbo ẹ̀yọ́ Ọlọ́run bá ní kọ́ máa gbọ́ tí ń bá bẹ́ẹ̀ ń di asọ̀rọ̀ mọ́ àpótí asọ̀rọ̀ mọ́ gbèsè ẹ̀. Ẹ dákun, ẹ bá wa ké bisimilayi kan, kúlú wallahu kan lálá tí gbogbo ẹni bá kí ọ bá rí. Ọlọ́run mọ́sá bá wa mọ́ bá àfa wa Abdulganiyi Àbòtó má dà sí àfa Al-Qur'ani. Ọlọ́run èyí tó bá wá ṣẹ́kù lọ́wọ́ mọ́ bá gbogbo àwọn tiwa náà lápapọ̀. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad
ولم يكن له كفوا أحد.
Àfáwa ẹwà Islam, ikú àfáà mi ó mi ayé pọ̀.
Ó tún mú mi lọ́wọ́ báyìí.
Ikú àfáà ń mi ayé lọ́wọ́ báyìí.
Ah, ah.
Kí lè rí sọ̀rọ̀ àfáà?
Ah, ẹ sọ̀rọ̀ tó pọ̀ lónìí púpọ̀. Ọlọ́run bá san yín lẹ́san olóore.
Àmín, àmín.
Àmọ́ nìkan ò sunkún ẹnìkan bí kálukú ń sunkún eré ara ẹ̀.
Sunkún eré ara ẹ̀ ní, sunkún eré ara ẹ̀ ní àfáà wa.
Kálukú ń sunkún eré ara ẹ̀. Al-Khulasa. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Bàbá wa Sheikh Bukhari Musa.
Náà.
Ẹ ṣàdúrà kan ní ìsìnkú Ọlọ́run kó ṣàánú àwa náà.
Kó ṣàánú wa ní àfáà.
Torí ẹnìkan kan ò mọ nǹkan kan parí.
Rárá.
Téèyàn bá mọ̀ ní ẹ̀dọ́ ní ìní lọ bí.
Bẹ́ẹ̀ni, ah, Èkó yìí ní lọ.
Láàyè ní lọ. Gbogbo ẹni tí ó sì mọ púrúfù pé mo mọ nǹkan, níjọ́ tí nǹkan ń kàn ń bọ̀ lọ́lọ́ ńjọ́ náà, níjọ́ tí nǹkan ń ṣẹlẹ̀ sí níjọ́ lọ́lọ́. Hayatul insan, wọ́n ní ìgbésí ayé ọmọ ẹ̀dá mọ̀nìyàn láyé, ala arba'ati awjuhi, wọ́n ní ọ̀nà mẹ́rin wọ́n pè sí. Kọ́mọ jẹ́ wàsí ọmọ jẹ́ lára Sheikh Abdulgani Yaboto pé bàbá yìí wọ́n lo ìgbésí ayé rẹ̀ lérí gbogbo ẹ̀ lérí tọ́lọ́hun, kò fi ríbì kankan ju Ọlọ́run ọba lọ. Wọ́n wá ń ṣàlàyé fún wa pé ẹ̀yin àwa tá a kù láyé títí wèé tí ì dé, imma an yakuna fi ta'atin falyastamirra. Tó bá ṣe pé àwa tá a kù láyé lónìí wà lórí pé èmi náà ń gbìyànjú náfìlà, ń ṣàdúà, ń kálù Kùránì, ń ṣe dáadáa bí mo ti lágbára mọ́, gbogbo àwa tá à ń gbọ́ wa, kọ́dà ní tí bá tún wò wá, tó bá wà lórí bẹ́ẹ̀ falyastamir, bí a múra sí o, máa gbìyànjú sí. Bá Sheikh Abdulgani Yaboto bá há Kùránì sí rí, tí wọ́n bá ha, ìwọ náà mọ̀ ó lè ké inú Ìwọ náà lè ké.
Wọ́n náà lè ké.
Bó ṣe wé kan gbìyànjú, ìwọ náà máa ké níjọ́ kan.
Máa ké níjọ́ kan.
Ò ní kéwé kan lónìí, ò ní ké lọ́la. Ìjọ Kùránì wọn fi pé ọ̀parí ẹyọ kan. Nítorí ọba sì parí náà wọ́n mọ̀ kọ́ lè fún wọn náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní àìsíkò náfìlà, wa ala al-aqil an yakuna sa'atun yunaji fiha rabba.
Bẹ́ẹ̀ni.
Wa ala al-aqil
Ẹni bá ní làákàyè ni o.
An takuna lahu sa'atun yunaji fiha
Ọkùnrin lásìkò kan tí ọmọ bọ́lá wọn bá rẹ sọ̀rọ̀.
Bó ló ti bá sọ̀rọ̀ bí náfìlà ni, bọ́ mọ̀kálù Kùránì ni, kọ́dà bọ́ da sọ̀rọ̀ dá sí ní dá sí pé tọ̀ bá sí ń bẹ̀ mọ́ ayé òní lágbájá sọ báyìí.
La ilaha illallah, la ilaha.
Náà fi ní bọ́ bá lójú ọ̀nà bẹ́ẹ̀ yá múra sí i kó tó di pásíkò tiẹ̀ náà dé.
Ẹni tí bá wọn bẹ lójú ọ̀nà tí ọ̀dà ńkọ́, tó ti pé wọ́n bá ti yẹn jẹ́ òun lẹ́bàá bẹ́ẹ̀.
Ọlọ́run pẹ̀lú bí ipẹ́ ti rí tí mo fẹ́ kà ní yóò dé bẹ́ẹ̀.
Ah, tọ́ ẹ̀ so.
Allahu akbar. Ẹ tún rí ó ní ara tí mo tún fẹ́ bá jẹ̀ mọ́ àṣọ òun gan ló sì kàn. Wa imma an yakuna fi ma'siyatin Falyastaghfir.
Tọ́.
Tó bá ṣe pé wọ́n wá wà lójú ọ̀nà pé bó ti ń fọgbọ́ Ọlọ́run ló ń fáwọ́ Ọlọ́run, bó ti ṣe kí ni, bó ti ń fọgbọ́ Ọlọ́run ló ń fáwọ́ Ọlọ́run, tó bá yẹ kójú ọ̀nà bẹ́ẹ̀ ni wọ́n bá wà, falyastaghfir, ìyá ṣe kí ni o, mọ̀ síwọ́.
Mọ síwọ́ kú òun bẹ́ẹ̀ kọ́ tọrọ àforíjì.
Máa tọrọ àforíjì.
Tọ́ba yìí pé kọ́ da nǹkan rú, òun lọ́lọ́run fi dáwọ́.
Sípò kò mbẹ.
Síwọ́ kò mbẹ.
Ntara yabi kan bẹ̀ wọn. Anabi ni aa tuba liman wajada fi sahifatihi istighfaran kathira.
La ilaha illallah.
Anabi ni tuba anisajara tó tuba lọ́dọ̀ Ọlọ́run, alijanna tuba gan bẹ. Ìtí ń jẹ́ túbà lọ́dọ̀ àwọn àgbàlagbà ni pé ìfarabalẹ̀ oore tí ò lóǹkà látọ̀dọ̀ Ọlọ́run kọ́ máa bá ẹni tó ṣe pé liman wajada fi sahifatihi ń wá wọn ibi Gbogbo wèrè àwọn abẹ́rẹ́ istighfaran kathira.
Abánú wèrè báyìí. Ó ti wá kó.
Àṣà anabi náà kò síjọ́ kẹta anabi ìtọ́rọ àforíjì.
Astaghfirullah.
Astaghfirullah, astaghfirullah. Àfa wa Sheikh Abdulgani Yaboto kọ́dà bí ó jòkó láàrin bí ó ṣe nǹkan kan tẹ̀síbà kékeré wà lọ́wọ́ rẹ̀ báyìí, ó ní àzìkárù tí ó máa sí. Gbogbo eléyìí ti fi níbi wọ́n fi sí fún un. Kálukú wa náà ká lọ ṣe kínni, ká lọ mú jiyànjú tó báyìí pé bí tẹ̀sẹ̀ bá ní tó lékún bí wọ́n pè é ẹlòmíì jòkó ń bá wà jíjẹ lọ́nu.
Tẹ́lẹ̀ mi wo fíìmù lọ.
Ń wo Àwọn akẹ́tẹ̀ máa ń ṣe nǹkan kan lórí social media, wọ́n wà mú àyà bíi 10 kan, wọ́n wà post ẹ̀, wọ́n tún wá kọ síbẹ̀ pé bóyá òun ti ń wo kìíní yìí látàárọ̀ o sì kálukú rán ẹnu wọn tá a sẹ́ndì yóò ké ẹwẹ́ kan tó bá kí ẹnu wọn tá a sẹ́ndì yìí yóò jẹ́ tiẹ̀.
Lọ́kàn pé. Yóò jẹ́ tiẹ̀ ni.
Ẹlòmíì ọ̀fọ̀ ẹ̀kọ́ fọwọ́ wọ̀ sókè.
Èyí tí wọ́n fẹ́ wò kọ́lẹ̀ yìí sẹ́ndì wọn ká. Èyí tí wọ́n fẹ́ wò kọ́lẹ̀ yìí Ẹ sẹ́ndì àyà.
Tí wọ́n fẹ́ wò kọ́. Ó tún wá ní tọ́ba imma an yakuna imma an takuna fi ni'matin falyashkur.
Tọ́.
N kò ké mẹ́rin náà wọ́n dá sí ẹlẹ́kẹta tọ́ba yẹ kó wà nínú pọ́lọ́hún gbẹ̀mú.
Ọtẹ ẹlẹ̀ fún ọ lásìkí.
Akamakala.
Ọtẹ kẹkalẹ̀ fún ọ.
Tí wọn náà mọ tó ní.
Tí wọn náà mọ tó ní mọ́.
Láàyè afa akamakala, ẹlòmíràn mọ tó ní.
Tọ́ bá ń béèrè pé ilé táǹkẹ̀ yìí pé ilé táǹkẹ̀ ṣé mo sì ọ̀kan bẹ 14 ni 12 lẹ́kọ̀ọ́ 14 ni.
14 ni.
La ilaha illallah.
Ibi tẹ́ wá sọ̀rọ̀ déhùn, ẹnìkan wá gbọ́ pé iye tí Sheikh Abdulgani Yaboto fi síbi àkáyìí tẹ́ lọ́dọ̀ Ọlọ́run nù 13,500, olówó kan sì sunkún fẹ̀ parẹ́ pé òun lòun èkú òun mọ tóun ní àmúni tóun náà wá sí Ọlọ́run bá san wọ́n lẹ́san lórí.
Káwa náà ò ní, káwa náà ò ní bẹ́ẹ̀ báyìí pọ̀ wà nú gbẹ́ndẹ́múkẹ́ bẹ́ẹ̀ ti wíwùn.
Bẹ́ẹ̀ ni.
Fàlìyẹ́sùkùrù máa dúpẹ́ fọlọ́wọ́n ọ̀hún bó ló ti dúpẹ́ tẹ̀sùbá kí wọ́n mú.
Tẹ̀sùbá.
Olówó onígbogbo ẹ̀ ọ̀ka lé iye ilé tí wọ́n wí wọ́n kà fún ọ ọ̀hún ni tọ̀hún ni a máa dúpẹ́ alhamdulillah. Ìwọ wa ni ṣé ìwọ nù?
Ìwọ kọ́, ìwọ kọ́.
Ìwọ èyí ò kàn lè pọ̀ tiẹ̀ ọpẹ́ tiẹ̀ ni pé ẹ Ọlọ́run èwo ló tó kàn. Àwọn wo ni wọ́n ń sunkún tí wọ́n rọrùn sùn lọ́sibítù tó yẹ pé ibẹ̀ dílé wọn, ibẹ̀ dílé àwọn kan, wọn ò sì rówó san.
Wọ́n kó lọ, wọ́n kó gbogbo ẹ̀ lọ, wọ́n sì dáná Wọn ò tún wá rówó san.
wọn ò tún wá rówó san. Ẹni tí ń tún lọ gba báárà fẹ́ ni ọ̀rẹ́ inú tóun náà gbà lòun náà sáré fi fẹ́ra ń jẹ òun náà ní.
Ẹni tí ń wá báárà lọ fún ẹni tí ń bẹ lẹ́yìn ọsibítù láti bí ọdún 2.5, òun ni máa lọ gba báárà wá lápẹ̀ ṣàánú wa kọ́dà rìsíìtì ni ọ̀kadà tún wá gbà òun náà.
Inna lillahi.
Ẹ wo nǹkan fa.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni ọ̀ta kú sọ́sibítù tí ń tọ́jú èèyàn, ẹ tẹ́sítì àwọn náà wò.
Àwọn náà ti Wọ́n ti dá láàárẹ̀ àfa.
Ẹ wò àwọn náà wò. Ọlọ́wọ́ tún wọn lẹ̀.
Ti dá láàárẹ̀.
Àsálẹ̀ kẹrin tí wọ́n tún wá wí wà imma an takuna fi baliyati. Imma an takuna fi baliya. Ọba yìí pé ntọ́nà wá fi kàn wọ́n ní pé bóun tèmi àwa rí yìí.
Bẹ́ẹ̀ ni máa wá sí ayé wa ni.
Òun náà ni, òun náà ni, èyí oúnjẹ Èyí oúnjẹ kò rí jẹ, ọmọ ò tó yanjú, gbogbo nǹkan lójútùú.
Ayé wo wá ní? Ó ní wọ́n bá pa mí, ó pa mí.
Àmọ́ ni mọ̀ wí báwọn. Faliyasbir, wọ́n ní tó kù fún wọn ni pé Ṣe sùúrù torí pé inna ma'al usri yusra, ń bọ̀ wá dáa.
Ṣe sùúrù.
Níparí, anabi Muhammad ó ní man kanatil akhiratu ahamma.
Tọ́.
Ẹni tó bá
ẹ tó gbogbo èrò tiẹ̀.
Ìbànújẹ́ ni pé bó lè kí á mọ̀ sí dáa.
ìyá Gbogbo Ọlọ́run bó lòun ṣe ń jọ pé àwọn Ìbànújẹ́ tiẹ̀ nù.
Bó lè kí á mọ̀ wá sí báyìí. Ìbànújẹ́ tó bá yẹ kó rí bẹ́ẹ̀ àsọ ni ja'ala Allahu ghinahu fi qalbi. A wà rọ̀ lọ́rọ̀ nù ọkàn. Ìyẹn ni pé gbogbo àwọn tí ẹni tí wò ní nǹkan kẹtẹ táwọn sì ń lòdùn nínú ayé tí wọ́n bá ní jẹun, Ọlọ́run ti rọ̀ wọ́n lọ́rùn ọ̀nà ọkàn ni. Wọn ò rí gbogbo tí wọ́n wò nínú ayé, wọn ò rí wò.
Kọ́ra wọn ò rí.
La ilaha illallah. Kọ́ wá sí ìparí síbẹ̀. Ọlọ́run tó wá ní wa jama'a lahu shamlahu.
Tọ́.
Ọlọ́run gbogbo dáadáa rẹ̀ lọ́wọ́ àkójọ fún ọ̀kẹ́ kò ní fákámbẹ̀. Wà Wa àtàtì dúnìyà wa hiya raghima.
Ẹ máa gbọ́.
Ayé gan fúnra rẹ̀ ó padà wá máa fi mú gbolẹ̀ lẹ́nu rẹ̀ pé ìkìlọ̀ kan.
Kí ló fẹ́ rán mi?
Kí ló fẹ́ rán mi? Bala yìí àfa wa Sheikh Abdulgani Yàgò tójú ọba fi nǹkan kan lẹ̀ tó fi lọ ọ̀dọ̀ Ọlọ́run.
Ayé
Ṣé ayé ò ti máa fi mú gbolẹ̀ lẹ́nu ọ̀nà rẹ̀ báyìí?
Wọ́n ti fi wàláhì, wọ́n ti fi mú gbolẹ̀.
Ayé ti ń fi mú gbolẹ̀ lẹ́nu ọ̀nà rẹ̀ pé ọ̀yá wọn àwa ara wa gùn wálẹ̀ sí.
Gùn wálé sí nso.
Àwọn ọmọ rẹ̀ ó gbádùn.
Pẹ̀lú àṣẹ.
Ilé rẹ̀ ó rojú.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Nǹkan rẹ̀ ò ní bàjẹ́. Ọlọ́run jẹ́ tiwa náà dáa.
Àmín.
Akaramakala.
Ọlọ́mọṣà jẹ́ tiwa náà dáa. Ọlọ́run jẹ́ tiwa náà dáa. Lónìí a fi ṣe ìdárò fún Sheikh Abdulgani Aboto. Ọlọ́run àfàǹbẹ̀ lóhùn nìkan nínú sàárè rẹ̀ báyìí.
Faridan wahida fil maqabir sawiya.
Àfa tún ya mi ná, wọ́n tún wá fún lọ́mọ kéwú lọ́hùn. Àtàfà àtọmọ kéwú ni wọ́n jọ kù láyé. Lọ́mọ tá a fún yẹn pé ẹgbà ẹ bá wa sọ di bẹ́yìn náà ti rí ìmú nǹkan ẹ̀bọ̀ láti mi ná. Ẹ wo bí ìyẹn ti ń bọ̀ láti Zaria tí yẹn wá dé bí báyìí. Ẹ wà kọ́lé Ọlọ́run, ẹ wo bí ẹ wo sẹ́ǹsì Ọlọ́run, ẹ wo bí ọba dé kọ́ wá sí kẹ́bẹ̀lì yẹn ti á dákẹ́. Olúwa Gbogbo wọn yányá wọ́n sàbá wa kẹ́ wọn.
Allah. Amina.
Bá wa gẹ̀ wọn.
Àmín.
Bá wa yáàfin wọn.
Àmín.
Bá wa foríjì wọn.
Amina.
Ọ̀là la ilaha illallah.
Allahumma àmín.
Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn. Ọlọ́run bá wa yáàfin wọn. Gbogbo àwọn aṣáájú wa tí wọ́n ń bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
Àmín.
Ọlọ́run bá wa yáàfin wọn.
Àmín.
Gbogbo àwọn ìyá ìyá tí wọ́n ń bẹ wájú Ọlọ́run, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
Àmín.
Bá wa yáàfin wọn.
Àmín.
Gbogbo àwọn jàǹkànjàǹkàn ní ìlú Ìlọrin yìí tí wọ́n ń bẹ lọ́hùn yányá, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Dákun Ọlọ́run àbíọ́ ni ṣàánú wa, foríjì àfa, foríjì àfa.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ àfa.
Àmín.
Bá wa yááfì àfa.
Àmín.
Ṣe jẹ́ẹ́jẹ́ tí ṣe wá sí tiẹ̀ ní òní. Ṣé kálukú ló ní ìlànà tí gbà ṣe wá sí tiẹ̀? A lè jọra wa. Báwọn ànábì Ọlọ́run náà ti ṣe jọra wọn. A lè jọra wa. Bí gbogbo àwọn ìmáàmù náà ṣe jọra wọn. A lè jọra wa. Bí gbogbo ntọ́lọ́run tó nu ayé ò ṣe jọra wọn. Ẹ̀rí èèyàn pupa ń bẹ, èèyàn funfun ń bẹ, èèyàn dúdú ń bẹ, èèyàn kúkúrú ń bẹ, èèyàn gíga ń bẹ, bọ́lọ̀ tí èèyàn kò jẹ́rẹ́ ń bẹ, àràrà ń bẹ, bí kálukú tí bọ́lọ̀ ti dá kálukú nù ni. Bá a fa àti ṣe wá sí tiwọn òun lẹ gbọ́ ni. Ọlọ́run bá wa múládà àsàlátù gbogbo ẹ̀, bá wa mú bá a fa múládà àsàlátù bá nẹ́bí Muhammad wá wọlé nàbí bá wa kí àfa ìkí àtọ̀là tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀ kọlọ́bá búdúrà yìí mi ò ní wá sí àgbáyé àfa mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́ba kí àfa.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba kí ọwọ́ sí àgbáyé.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Ọlọ́mọ balẹ̀ oníwà sí àgbáyé jẹ́. Ọlọ́mọ fọlé àwọn Alájí àgbà. Ọlọ́mọ balẹ̀ àwọn Alájí àgbà. Ilé àbálágé gidi, ilé àbálágbà yìí, gbogbo wọn bẹ́ẹ̀.
Àfáwà dáadáa.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.